أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo fi kí gbogbo ọmọlẹ́yìn Ànábì Muhammad, gbogbo ẹni tí ń wá ìyọ́nú Ọlọ́run, gbogbo ẹni táforíjìn Ọlọ́run ọba jẹ́ lógún. Mo bẹ̀ Ọlọ́run fún gbogbo wa kó jọ̀ọ́ ìyọ́nú rẹ̀ tó ju gbogbo nǹkan lọ ní kó ṣe é fún wa, kó wá kárí àwa àtàwọn ọmọ wa àti gbogbo ń tá a ní àti tó ní wa. Ẹni tó bá lójú tí fi ríran àbọ̀ lọ́kàn tí fi kíyèsí nǹkan, ó yẹ kó ti máa kíyèsí wípé òǹkà wa mùsùlùmí lágbàáyé, òǹkà àwọn akírun àtàlejò tí mọ́ṣáláṣí ń gbà ń fojoojúmọ́ pọ̀ sí. Mọ́ṣáláṣí ń lalẹ̀ wù káàkiri ayé sí, ó ń pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Kí ló fà á tí ìrun táǹkì ò fi lápa, tí ò fẹ́ ní lápa lára wa, kò fẹ́ ní ìyípadà tí ń ṣe nínú ìgbésí ayé wa? Bá a ti pọ̀ táǹkì tó, bá a ti wọ mọ́ṣáláṣí dédé ìmánì tá a gbé wọbẹ̀ náà là ń gbé jáde. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí àwọn aṣáájú wa, tọ́rọ̀ bá lé lára ẹlòmíì, òun ní ẹ ṣáàjì ó kírun tán. Ó bá ti kírun tán nísìnyí, gbogbo ó ti rọ̀ lára ẹ̀, torí irun yìí ó ṣiṣẹ́. Kò lápa lára tiwa àfi bí ìgbà pé yoga là ń lọ ṣe, exercise. Ẹni tí ń lọ Mọ́kà nù wa, ẹ wà lejò tí Mọ́kà ń gbà kì í gbarú ẹ̀ tẹ́lẹ̀. Èrò ń pọ̀ sí i lọ́dọọdún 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 ní Mínà ni. Àmọ́ bá a ti ń lọ náà là ń dé. Ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tán bá lọ bẹ́ẹ̀, wọ́n máa ronú pìwàdà, kálukú ó yí padà. Wọ́n ní ẹ̀mọ́ ipò ti dàlájì ni, ẹ̀mọ́ ipò ti dàlájà ni. Ha, àṣelágbájá náà tiẹ̀ lè yí padà. Àtìgbà tó ti lọ bí Ọlọ́run wò ni ìgbésí ayé rẹ̀ dọ̀tun. Àwa ń lọ bá a ti ń lọ náà là ń dé. Exercise lásán là ń lọ ṣe lọ́hùn. Ẹni tí ń lọ kọrin lọ́hùn, ẹni tí ń lọ jó ní Kaaba, ẹni tí ń lọ nítorí kún ó lè kó lè rí nǹkan kà pé mo ti dàlájì, mo dàlájà, mo kàn yín Mọ́kà. A feel spirituality kankan mọ́. Gbogbo ẹ̀sìn wa ti wá dàbí ọbẹ̀ àtẹ́, ọbẹ̀ tí ò níyọ̀, ọbẹ̀ tí ò tí wọ́n fi lọ sí, tọ́tẹ́lẹ́nu, tí kò fẹ́ ní meaning mọ́. Substance ti kúrò ńbẹ̀, form nìkan ló kù. Màání ti kúrò ńbẹ̀, àṣìkáàlù nìkan ló kù. Ọdọọdún Ramadan wọlé bá wa, èrò tí ń gba àwẹ̀ ń pọ̀ sí i. Kódà ẹni tí ì ṣe mùsùlùmí, àwọn náà ń lagídí ń pa àwọn ọba wa gbà alẹ́ nílé ládàá wọn làwọn gbà. Àwa ń pọ̀ sí nídìí Ramadan. Àmọ́ iṣẹ́ tó yẹ kí àwẹ̀ ó ṣe lára wa kò rí ṣe lára wa. Nítòkù tá à ń benefit lára Ramadan ni pé àáfin lose weight. Nǹkan mo lose 4 kilo, mo lose 5 kilo nínú Ramadan ọdún yìí. Achievement wa nínú Ramadan nù. Ìwà tó bá lọ́wọ́ wa náà ló fi lẹ̀. Ṣé ń kíyèsí bí n ti ń kíyèsí ni? Ilé kí wá ń pọ̀ sí, èrò tí ń wọlé kí wọ́n ń pọ̀ sí. Ẹ lọ wo iye ọmọ tí ilé kí kọ̀ọ̀kan produce ní gbogbo àgbáyé pátá. Tọ́ tójú rí ọba tó gbogbo àgbáyé, ó yẹ kó tó tilẹ̀ Yorùbá tọ́ wa ni. Dédé ìwà pò kí ìta gbé wọlé kí náà la gbé jáde o, tí ọba tún lékún sí. Àwọn àfáwa náà tún láwọn ìwà pò kí tí wọ́n fi kọ́ wa. Ìwà jàgídíjàgan, ẹ má bá wa bú gbogbo ẹni tó bá bú wa, ẹ má bá wa ṣépè láwọn èèyàn. Èyí tí ọba ṣe bẹ́ẹ̀ kò ní lálùbáríkà, kò ní wà fáwù. Wọ́n wàá rọ pàǹtí sí wa lórí, àwa dìpò kí gbà. Àdàláì ní tìjú, àdàláì ná ní ẹnìkan, àwa láyà sọlọ. Àárí bẹ́ẹ̀ gan ká tó wọlé kéwú, ilé kéwú wọ́n tún sì sọ wá dìdàkudà. Ṣé ń kíyèsí? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí táwọn èèyàn bá kéwú, kéwú máa sọ wọ́n dọ̀tun ni, kéwú máa sọ wọ́n da lálùbáríkà ni. Ẹ mọ̀ nínú wẹ̀ ẹ̀, ẹ mọ̀ nínú ìtìjú ẹ̀, ẹ mọ̀ nínú ẹ̀sìn ẹ̀. Kò wá fẹ́ sàlùbáríkà, kò sí, kò sọ́lọ̀ mọ́ nínú ilé kéwú wa. Wáàsí wa ń pọ̀ sí ju tàtẹ̀yìn wa lọ. Lójú ayé ànábì sallallahu alayhi wa sallam, kìí sí wáàsí bí òde ìyàwó, kìí sí wáàsí bí òde ìkómọ, kìí sí wáàsí bí pé gbogbo kójọ Ìsìláàmù, kójọ ẹ̀sìn, kójọ ẹja ṣe fi wáàsí lecture, lecture, Ramadan lecture, kìíní kan lecture, monthly lecture, lecture wa pọ̀. Wọn náà wòye wáàsí tó ti gbọ́ lẹ́ni nìkan lórí social media, lórí offline. Ẹni tí ń gbọ́ wáàsí ń pọ̀ sí, ẹni tí ń ṣe wáàsí ń pọ̀ sí.
Wá sẹ́ni tí ń lò, àtẹni tó sọ, àtẹni tó gbọ́, kálukú bá ti parí ẹ̀ tán, ẹnìkan kan fún nítumọ̀, kò yí kálukú padà. Ń bo gẹ́gẹ́ láti gẹ́tì ẹ̀rọ́ǹgì, kí la pàdánù gẹ́gẹ́, kí la jùnà tí gbogbo kíní ìfi dàrú máa lọ́wọ́, tọ́bẹ̀ wo òfin níyọ̀ mọ́, tí tinú ẹyin fi ta fi wá tinú ẹyin tì nínú ẹyin wa. Kò sí kókó nínú ìjọsìn wa mọ́, kò lápá mọ́ lára wa. Òun ní pé tá a bá wà lọ, tá a bá wà bọ̀, Ọlọ́run sọ̀rọ̀ kan nínú Al-Qur'an. Ó ní wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu-ddina hunafa wa yuqimu ssalata wa yu'tu zakata wa dhalika dinul qayyima. Àṣẹ tí mo pa, tí mo gbé lọ́mọ ènìyàn lọ́wọ́ pé lọ́ọ́ gbáyé ṣe, òun ní pé liya'budullaha, ó fẹ́ ká sìn wọn, àmọ́ o kì í ṣe ká kàn máa pẹ́ mọ́ṣáláṣí, kì í ṣe ká máa pọ̀ níbẹ̀. Kò nítumọ̀ ká pọ̀, kò nítumọ̀ ká kọ́ mọ́ṣáláṣí kọ́ fáìn. Àwọn mọ́ṣáláṣí wa náà lálùbáríkà mọ́, tọ́lá níyàn tá a fi kọ́ wọn kì í ṣàníyàn tọ́lọ́hún, àníyàn wípé aṣọ yẹ káfà yóò wá kí ó kọ́ ọmọ kí ó tó wáyé kọ́ mọ́ níbi tí ó ti máa lo kéwú. Àwọn ọ́fíìsì la fi ṣí, la fi mọ́ṣáláṣí sí fún un, kì í ṣe ń pé nítorí èèyàn mélòó ló fẹ́ forí balẹ̀ fọlọ́run bẹ̀. Àwọn mọ́ṣáláṣí kan tiẹ̀ yàtọ̀ sí night club, orin ní kùà, kó celebrity jọ, kó àwọn olórin jọ, ẹ̀ pé ṣé mọ́ṣáláṣí leléyìí àbí event center? Àwọn mọ́ṣáláṣí kan bẹ́ẹ̀ sọ ni wọ́n fi wọ́n ṣe. Àwọn mọ́ṣáláṣí kan bẹ́ẹ̀ èmi náà gbọ́dọ̀ mọ́ ní mọ́ṣáláṣí ni wọ́n fi kọ́. Jẹ́sí sọ wáyé kí mi ọmọ ní mọ́ṣáláṣí, lágbájá ti ní tàmọ̀dó ti ní tàmọ̀, èmi náà gbọ́dọ̀ ní. Kì í ṣe pé nítorí mo fẹ́ kan sin, mo fẹ́ kan máa fi sin lọ́hùn, mo fẹ́ kí èmi náà gbà ládàá. Àníyàn kọ́, mukhlisina lahu-ddin, ibi tá a ti jábọ́ nù. Èmi náà gbọ́dọ̀ mọ́ nílé kíw, èrò ilé kíw mi wá gbọ́dọ̀ pọ̀ ju tàwọn lámàyín lọ. Ó sì gbọ́dọ̀ wá nú àkọọ́lẹ̀ pé mi mo kọ́kọ́ dá nǹkan báyìí lẹ̀. Àmọ́ wá jà sí ta ló kọ́kọ́ dá nǹkan báyìí lẹ̀, ta ló kọ́kọ́ dá nǹkan báyìí lẹ̀. Ìkìláàsù ti sọnù, làlùbáríkà fi sọnù. Ìkìláàsù jáde nínú wa ní òjò lápamọ́, ó jáde nínú hajj wa ní òjò lápamọ́, ó jáde nínú ramadanu tá à ń gbà ní òjò lápamọ́. La'allakum tattaquna yóò sí ń bẹ̀ mọ́, nítorí pé mukhlisina lahu-ddin. Olúwa ní ẹ ṣẹ̀sìn fẹ́mi nìkan, ẹ ṣe é nítorí tèmi nìkan. Níta bá ti ń pè lẹ́sìn, má jẹ́ kí n torí rẹ̀ ó máa pé méjì. Ní mo ṣe é nítorí Ọlọ́run àti wípé yọ àti wípé ń kúrò, kó máa jẹ́ nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run. Tí nítorí Ọlọ́run bá wà nù kí ó téèyàn lọ kí ha kí ó yẹn mọ̀ lálùbáríkà ó yọ mọ̀ lápárí o. Ẹ dákun, ẹ já máa rán gbogbo àbúrò wa, ọmọ wa tá a fi sílé kí ká máa rán wọn létí pé nítorí Ọlọ́run ni. Kì í ṣe nítorí kí wọn náà lè dolókìkí, wo ṣéwù lágbájá bó ṣe dolókìkí, bí gbogbo ayé ṣe mọ̀ ọ́ ká gba ti fẹ́ kí wọn náà dìnnú. Àníyàn ti kọ́kọ́ bàjẹ́ from day one, kò lè lápárí, kò lè fi kéwù yẹn ṣe nǹkan rẹ̀, yóò máa fi bàtà jẹ́ ni. Torí pé ń tẹ́ ní kọ́dà yẹn ló gbé sójú ni ọmọ wa sáré pé òun gbọdọ̀ dá, kò sáré àti dọ̀rí Ọlọ́run, kò sáré àti lo mímọ̀ yẹn fi wá yọ́nú Ọlọ́run mọ́. Wọ́n bá ti ń kọ́ wa nílé kí ní kíláàsì wọn, àwọn àfáà ti ń sọ fún wa pé ẹ mú sókè ní ìdáadáa ò kẹ́gbẹ́ yín mọ́ fi yàn yín jẹ́ ń ta. Kéwù fáàrí, kéwù ká máa lọ sí yànga pẹ̀lú àwọn kan tá a bá jáde tán, pẹ̀sì training mind wa. Wọ́n ti gba ìkíláàsù ní ara wa, wọ́n bọ́ṣọ ẹ̀ pátápátá. Ọlọ́run ní wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu-ddina hunafa. Àṣẹ tí mo pa ní pé ẹ sìn mí, àmọ́ kì í kàn ṣe kí ẹ sìn mí lásán. Àti yìí tẹ́ ẹ jọ́sìn àti yìí tí kálukú ń dá sìn lóhun nìkan nínú ilé, mo fẹ́ kẹ́ ẹ ṣe é mukhlisina lahu-ddin, ẹ ṣe é fèmí nìkan. Ẹni bá fẹ́ dálé kí ó lè dálẹ̀ nítorí tọlọ́hun, má dálẹ̀ nítorí àti bá àfa kan kẹ́gbẹ́. Ẹni bá fẹ́ dájọ́ ẹ̀sìn lẹ̀ dálẹ̀ nítorí tọlọ́hun, ẹ má jẹ́ ó jẹ́ nítorí òkìkí, ká má jẹ́ ó jẹ́ nítorí owó, ká má jẹ́ ó jẹ́ nítorí ọlá kan tá a fẹ́ ṣe, a fẹ́ sọlá bí ọba. Ẹni tó fẹ́ ṣe wáàsí má ṣe nítorí pé kó lè di ìlú mọ̀ọ́ká, kó lè dolókìkí ńbẹ̀. Kí làá fóun wáàsí bá débi kọ́ máa sọ pé ọkọ mi gbogbo ayé ní dákọ mi, gbogbo ọkọ mi ta lẹ́nu, ṣé wáàsí náà nù? Tí nítorí níta ní títorí ẹ̀ ṣe ẹ̀sìn ni. Ma umiru illa liya'budullah. Ntí ò jẹ́ kí dodo ṣe wọ́ lápárí mọ́ nìyí. Ntí ń ṣàlàyé yìí o, ìkìláàsù lọ sọnù ń bẹ̀. N tá a sì tanra wa lélẹ́rí jù ní pé kárùpá ní ìkìláàsù.
Kò sẹ́ni tẹ́bi tí ó lóun ò ní ìkíláàsì, yóò ní wàláhì òun wá sincerity lòun fi ń ṣiṣẹ́. Níjọ́ tó o bá ti fura pé o ní ìkíláàsì, níjọ́ òun gangan ló ní ìkíláàsì mọ́. Gbogbo àwọn ẹni rí pátápátá, wọ́n máa doubt ìkíláàsì ara wọn ni. Gbogbo àwọn ẹni rí pátápátá, kò sí tí wọ́n wà confident lérí ọ̀rọ̀ ìkíláàsì. Yóò mọ̀ tún rẹ̀ check ni: ṣé nítorí Ọlọ́run mo fi ṣe é ṣá? Ṣé owó tí mo ná yìí, ṣé nítorí Ọlọ́run mo fi ná? Kí làníyàn mi? Àníyàn yára yí padà níbi gbogbo iṣẹ́. Máa check it time to time. Mo gbọ́ nínú ìtàn yìí pé bàbá wa Sheikh Usman ọmọ Fódíò, gbogbo ìgbà tí ó bá ṣe wáàsí, yóò tún wá tún rẹ̀ rán létí àníyàn kó tó bẹ̀rẹ̀. Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀, ta ni ó rérò tínú rẹ̀ ò ní dùn pé sẹ́mi náà wọ́n á pélé lérí báyìí? Mo rí ìka pé Ibn Taymiyyah ń lọ wáàsí ńjọ́ kan, ń lọ ọkọ ọmọ lẹ́kọ̀ọ́, lèrò bá pọ̀, ló bá padà sílé, ó lóun ọkọ wọn mọ́. Kí ló dé? Kí ló dé? Òun bínú ni. Ó ní nígbà tí mo rí tẹ́ ẹ pọ̀, ah, Ṣètánì gbé sí mi lọ́kàn pé àìmí náà wọ́n wá pọ̀ lé lérí báyìí. Lòun bá tí wọ́n ti ń pè à níwọ̀ tó ti ń dunnú pé wọ́n pọ̀ lé ẹ lérí yìí, ó ní ládàámọ̀, kí ló fẹ́ waste energy sí? Padà sílé. Àwọn tó ń check mind ara wọn time to time ni. Ibn Qayyim ló yà àwọn lẹ́nu kẹ́nìkan sọ pé ah, lágbájá, àníyàn rẹ̀ ọ̀dà. Ó ní èmi tí mo làníyàn gan mọ́ dáwùtò àníyàn ara mi ń gbà mí. Bó ní àníyàn aláníyàn ó ṣe wá dá mi lójú pé lágbájá àníyàn rẹ̀ ọ̀dà? Àníyàn ara mi gan dá mi lójú. Kí gbogbo wọ́n check ara wa o. Kí làníyàn tó fi ń kírun? Kí làníyàn tó fi lọ Mọ́kà? Tó bá necessary kó tún mi lọ pẹ̀lú àníyàn tó gbádùn kó tó lọ bọ́ lọ́hùn. Bóyá onídìí àti tún mi lọ, bóyá onídìí àti tún múra ṣe, bí o wá nídìí àti tún sàárà rẹ bẹ̀rẹ̀ pẹ̀lú àníyàn ọ̀tun tó yàtọ̀ sí àníyàn kárí mi, àníyàn àríṣe làríkà àríkà bàbá àrègún, àníyàn tó fi ń báṣẹ́ rí bọ̀nù, ó ní bá pàdé wájú Ọlọ́run. Ọlọ́run ní mukhlisina lahudina hunafa, mo fẹ́ kẹ́ ẹ ṣe é fẹ́mi nìkan, kọ́ mọ́ kanga, kọ́ mọ́ dọ̀tí. Àníyàn méjì ò gbọ́dọ̀ pàdé lírí iṣẹ́ rẹ̀ kan o. Ta ló kọ́kọ́ dálé kéwúlẹ̀? Ta ló kọ́kọ́ kọ tírà? Ta ló kọ́kọ́ gbogbo wọ́nran wọ̀nran tí kálukú ń bá káàkiri? Àwọn sí aláìláníyàn ní mọ̀ ronú bẹ́ẹ̀. Ọlọ́run fọ̀ wá mọ́, kó dákun kó ṣàánú wa, kó fọ̀ àwùjọ wa mọ́. Ní tó gba àlùbáríkà kúrò nínú kéwú wa, tó gba àlùbáríkà kúrò nínú ẹ̀sìn wa tí ò fi lápá mọ́ rè. Ọlọ́run ní wa yuqimu ssalata, mo fẹ́ kẹ́ ẹ kírun, kẹ́ ẹ sìn mí. Wa yutu zakata, kólówó náwó, ẹ yọ zaka. Wa dhalika dinul qayyima. Ẹ̀sìn gidi gẹ́gẹ́ nìyẹn, ẹ̀sìn tí ó ní effect. Bó jẹ́ díẹ̀ rẹ̀ lẹ́sẹ̀, bó já zikiri díẹ̀, yóò ní tùmọ̀ nínú ìgbésí ayé rẹ̀. Ọmọ ìpín ń yí ọ padà sọ́tún, ń yí ọ padà sí dáadáa. Anabi ní thalathun man kunna fihi wajada bihinna halawatal iman. Nǹkan mẹ́ta kan bẹ, ẹni bá ní lára ìmánì yóò máa rí àdídùn ìmánì, ìmánì rí ó ní taste. Torí nbẹnu èèyàn tó tiẹ̀ confess fún mi pé ah, umura tóun lọ yìí, hajj tóun lọ yìí, kò ṣeé sọ síta ní òun ò feel ẹni àkọ́kọ́ tí ó lọ rí, òun ò feel any difference kankan àbí spirituality kankan àbí gbogbo exercise táwọn ṣe ń bẹ̀, òun ò mọ̀ túmẹ̀. Àwọn ìjọsìn wọ̀ fẹ́ nítumọ̀ mọ́. Irun tá à ń kí kò fẹ́ yàtọ̀ sí yoga. Ààwẹ̀ tá à ń gbà kò fẹ́ yàtọ̀ sí bí ẹni tí ń kàn ṣe exercise kan láti lose weight, ẹni tí ń diet. Ànábì ní sọ bá fẹ́ rà dídùn ìmánì, mẹ́ta dọwọ́ rẹ̀: an yakuna Allahu wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma. Kífi Ọlọ́run àtànábì kó jọba lọ́kàn rẹ̀ ju gbogbo nǹkan lọ. Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan. Gbóbi sẹ́gbẹ̀ẹ́ kan, gbẹ́bí sẹ́gbẹ̀ẹ́ kan, gbọ́rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, kódà gbá àfa rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Torí àfa rẹ̀ lómi fi kọ́ lọ́lọ́run. Kò sí wàá pòkì, kò sí kúfùrù tí ó lè ṣe nítorí àfa rẹ̀. Yóò sàárín fún gbogbo tẹ́sí ní kí yẹn má ṣe, yóò ṣe, yóò búyàn, yóò túyàn láṣìírí tó fẹ́ rí ọ̀nà àfa rẹ̀. An yakuna Allahu wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma. Nítorí bàbá rẹ̀ ní fi ń lálì bàbá ń bàbá, ní fi ń ba tàwọn nǹkan jẹ́. Ó dìgbà tá a bá rí bẹ́ẹ̀, tí fi Ọlọ́run àtànábì jọba lọ́kàn wa ju oyè tá a fẹ́ jẹ lọ, ju òkìkí wa lọ, ju orúkọ wa, ju reputation wa lọ. Pé reputation Ọlọ́run, reputation sìn Ọlọ́run ni mò ń wò. Wa an yuhibba al-mar'a la yuhibbuhu illa lillah. Wọn là nàbì sallallahu alayhi wa sallam ní kí o máa wá nífẹ̀ẹ́ ọmọ làkejì, kọ́mọ̀ sí reason kan tó fi nífẹ̀ẹ́ rẹ̀ ju nítorí tọ́lọ́run lọ. Gbàtó ti nífẹ̀ẹ́ Ọlọ́run àtànábì o, ọmọ wa nífẹ̀ẹ́ dúdú tó bá associate mọ́ Ọlọ́run.
Tó bá báyàn mọ́ṣáláṣí Ọlọ́run pé sílé Ọlọ́run lọ́ọ́ máa wá ń gbogbo, ó máa ti torí Ọlọ́run tó nífẹ̀ẹ́ nífẹ̀ẹ́ ẹni tí ń wálé Ọlọ́run, ó máa ti torí Ọlọ́run nífẹ̀ẹ́ ẹni tí ń sin lọ́run. Ńjọ́ tí kórìíra àwọn tó ń sin lọ́run bá ti wà lọ́kàn rẹ̀, dáùtù fẹ́ tó ní sọ́lọ́run tí ó wulẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run ṣá. Ìyẹn ṣe máa ń nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ tí ò ní nífẹ̀ẹ́ àwọn àna. Tó bá ti nífẹ̀ẹ́ Ọlọ́run, ìfẹ́ gbogbo tó associate mọ́ Ọlọ́run pátá ni ó máa wà lọ́kàn rẹ̀. Ó nífẹ̀ẹ́ lé Ọlọ́run, ó nífẹ̀ẹ́ àwọn ẹni Ọlọ́run, ó nífẹ̀ẹ́ àwọn ẹ̀dá Ọlọ́run, ó nífẹ̀ẹ́ gbogbo tó bá relate mọ́ Ọlọ́run tó fi máa wà nábì Ọlọ́run. An yuhibba al-mar'a la yuhibbuhu illa lillah wa an yakraha an ya'uda fil kufr ba'da idh anqadhahu Allahu min. Kíkórìíra àti padà sí di ìṣẹ̀sí kó wá wà lọ́kàn rẹ̀ kí Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, má dá mi padà sẹ́yìn Ọlọ́run. Kíkórìíra àtẹ̀yìnwá, ìkórìíra ẹ̀ṣẹ̀ kó wà lọ́kàn rẹ̀, kódà bọ́ bá ń fara gbá mọ́ nífẹ̀ẹ́. Kórìíra gbogbo ẹni tó bá ń bá ń bẹ̀, bó fẹ́ bóyá pé wọ́n gan ọ̀bọ ń bẹ̀, kó wá kórìíra gbogbo mọ́ ìyẹn ọ̀rẹ́ nídìí ẹ̀ṣẹ̀. Ànábì ní ti ń jẹ́ pé àdídùn yìí mọ́ ní bẹ́ lára èèyàn ni o. Kàmá yakrahu an yuqdhafa fin nar, bí yẹn ti kórìíra kọlọ́hún ojú sínú náà. Ọlọ́mọṣà yọ́nú sí wa, ọlọ́mọṣà kẹ́ wa, ọlọ́mọṣà gẹ̀ wa, wá tún wa ṣe. Gbogbo tí ń sọ látàárọ̀ yọ bá mi wí ju gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ yìí lọ. Ọlọ́run tún wa ṣe, kó fọ̀ wá mọ́ o, já bá yọ́nú rẹ̀ pàdé, já bá àánú rẹ̀ pàdé, kó foríjìn wa. Wala subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.